Bẹ́ẹ̀ yìí.
Kèfèrí, ìlú kèfèrí.
Ìlú tá a wà yìí, ìlú kèfèrí ni o. Bẹ́ẹ̀ bá rí traces ń tẹ́ rí yìí, iṣẹ́ ti rìn jìnnà ni o.
La ilaha illallah. Allahu akbar.
28 December, 28 December, wọ́n jẹ́ oyè ìmáàmù Rátìbí 11.
28 December tọ́lọ̀ yìí, ìmáàmù Rátìbí 11 làwọn jẹ́ oyè rẹ̀ nínú ìlú ilẹ̀ yìí.
Allahu akbar. Allahu akbar.
Pẹ̀lú bá a ṣe sọ pé ó díjú tó yìí náà.
Allahu akbar.
Tábà ti fẹ́ kírun ní jẹ, tábà fẹ́ kírun asámú ní jèrò.
Bàbá fẹ́ kírun asámú ní jèrò tẹ́lẹ̀.
A wà lọ ìlú kan mẹ́rin mẹ́rin, a lọ rẹ́ǹtì àfáà tí wọ́n wà bá wọn.
Àwọn máa rẹ́ǹtì àfáà ní nígbà táwọn bẹ̀rẹ̀ ètò.
Ọgbọ̀n àwẹ̀, ọgbọ̀n àwẹ̀.
Gbogbo ọgbọ̀n àwẹ̀ ó ti níye tí ó gbà.
Nítorí tó pamílẹ́kùn nìyẹn.
Allahu akbar.
Ìtọ́pa àwọn ẹlẹ́kùnrin ni.
A lọ rẹ́ǹtì àfáà tí ó ká sámú.
Asámú ni o, wọ́n lọ rẹ́ǹtì àfáà ni, yóò sọ iye tí ó gbà fóṣù kan yẹn.
La ilaha.
Àwọn bàbá mi wọ́n wá dá iṣu.
Iṣu, ọ̀gẹ̀dẹ̀ kankan.
Ogún oṣù, ogún oṣù.
Ogún kálukú wọ́n tún Táwọn ọmọ jẹ, tọmọ àfáà ọmọ jẹ títí.
Tí àwọn àfáà máa jẹ, tí àfáà máa jẹ. Nílùú Jèrò bí.
Àtàfáà ní jèrò ń bí. Ìlà wa ń jẹ ìmáàmù 11 ní Rátìbí yìí, ẹ̀ tí mo yẹ àfáà tí ó wà bẹ́ẹ̀.
Ìrọ̀lẹ́ àná.
Nírọ̀lẹ́ àná.
Aláàfáà ìpàdé tá a ṣe ń bí yìí.
Àfáà tá ìpàdé tá a ṣe ń bí nírọ̀lẹ́ àná.
Àwọn ṣe 19.
Wọ́n jẹ́ 19.
Wọn ọ̀dẹ̀ tí ì tán.
Àwọn kan ò sì wá.
Allahu akbar.
Láwọn àfáà.
Láwọn àfáà wọ́n jẹ́ àfáà kan wà nù tí wọ́n kéwú.
Ṣe jẹ́ àfáà tí ń bẹ nínú Alhamdulillah.
Tá a ṣe ń lọ rẹ́ǹtì àfáà.
Tó sì jẹ́ sí pé ńgbà kan ti kọjá sẹ́yìn tó jẹ́ pé àlọ́mọ rẹ̀ ti àfáà ni.
Ìjọba wa dàbá yìí lójú mi.
Lójú wọn ní ìdàkọ́kọ́ ni, ojú wọn náà tún lẹ́lẹ́kejì yìí.
Ọwọ́ adi pé wíyín wọlé.
Irú yín náà wá rí wípé ọ̀nà kan bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tọ̀ lọ́nà tí ò sí irú ẹ̀ tẹ́lẹ̀. Àwòrán lẹ́pẹ̀ wá wá tẹ́lẹ̀ ní àbásípa.
Ọlọ́run wa ló gbé bàbá yìí wá.
Ọlọ́run wá tún wá ní kí bàbá yóò tún wá tún jọyìn wa.
Ilé ké wá di bí márùn-ún.
Ilé kéwú wá di bí márùn tó jẹ́ standard ilé kéwú.
1962.
Ní 1962.
Èmi ni àfáà tó ń kọ́ wọn kéwú.
Àwọn bàbá àlàbà ti kọ́ wọn kéwú gbà náà.
Okùn mẹ́ta.
Ọkọ̀ kù mẹ́ta.
Kí n pé 140.
Tí wọ́n pé 114 báyìí.
140, 140.
140.
Bó ti jẹ́ ìmáàmù yìí.
Àwọn tí wàá jẹ́ ìmáàmù.
Ẹ́n?
40 years, 40 years.
40 years lórí ìmáàmù ẹ̀ wọ́n sá wò pé 40 years lórí ìmáàmù.
40 years.
Ó kọ̀ ọdún 3 tí ó pé 40.
Tí ó pé 40 years.
Àdúrà tó wà bá mi sọ.
Àdúrà tẹ́ ṣe.
Ànábì Muhammad.
Ànábì sallallahu alaihi wasallam.
Wọ́n ní mo bàkìyà. Ìgbẹ̀yìn mi, ìgbẹ̀yìn mi, ìgbẹ̀yìn mi.
Àfọkànbalẹ̀ bàbá. Yóò dà.
Èyí tá à ń wí ni níta nàbí wí tó pariwo náà lẹ́yìn ẹ̀yìn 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 náà làwọn náà sun ẹkún rẹ̀. Nítorí wípé Ọlọ́run ọba àlékè ọlá ọlágbára, kò sáà tí ò lè dá, àmọ́ kọ́ mọ́ fi wọ́n dára tí ó wù wọ́n.